Káyé gbọ́, káyé gbọ́ ní ìròyìn.
Ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ẹ jẹ́ a jọ gbọ́ ìròyìn.
Ẹ kú dédé àsìkò ìròyìn gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ìròyìn Káyé Gbọ́ ni mo wá sétí gbọ́ yín láti kàn ní Jígí Alára. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn ọ̀hún. Ọwọ́ ti tẹ ọkùnrin kan lórí ẹ̀sùn pé ó ṣekú pa ọmọ ẹ̀gbọ́n rẹ̀. Wọ́n ti mú ọkùnrin oníṣòwò kan lórí ẹ̀sùn pé ó ń dúnkokò mọ́ ẹ̀mí ẹnìkan. Àwọn méjì ti rí ẹ̀wọ̀n ọdún 10 he látàrí pé wọ́n rí ohun ìjà ní ìkáwọ́ wọn lọ́nà tí kò bá òfin mu. Ọwọ́ ti tẹ tẹ̀wọ̀ndé kan pẹ̀lú àwọn méjì mìíràn lórí ìṣekúpani tó wáyé ní ìpínlẹ̀ Èkìtì. Kí tó tẹ̀síwájú nínú ìròyìn yìí, ẹ jẹ́ kí a dókè lọ́hùn fún ìpolówó ọjà.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ọwọ́ ti tẹ ọkùnrin kan lórí ẹ̀sùn pé ó ṣekú pa ọmọ ẹ̀gbọ́n rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Adamawa ti mú ọkùnrin kan tó jí ọmọ ẹ̀gbọ́n rẹ̀ tí ó sì tún ṣekú pa á gbé. Ìròyìn tó jáde láti ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ní ọjọ́ Ajé Monde sọ pé ẹni ọdún 18 Mohammed Mustapha tó wá láti Madina ní ìjọba ìbílẹ̀ Mubi North ni àwọn ti mú lórí ẹ̀sùn ìjínigbé àti ìpànìyàn ọmọ ẹ̀gbọ́n rẹ̀ ọmọ ọdún 8 Muhammad Owa. Wọ́n ní afurasí náà ló jí ọmọ yìí gbé tó sì ń béèrè fún mílíọ̀nù 2.8 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀, tí ó sì yí i lọ́rùn pa nítorí àwọn òbí rẹ̀ kò san owó ìtúsílẹ̀ náà. Wọ́n ti mú ọkùnrin oníṣòwò kan lórí ẹ̀sùn pé ó ń dúnkokò mọ́ ẹ̀mí ẹnìkan. Iléeṣẹ́ ọlọ́pàá ní ọjọ́ Ajé Monde ti mójú ẹni ọdún 39 tó jẹ́ oníṣòwò Tochukwu Nwosu ba ilé-ẹjọ́ májísrèétì tó kalẹ̀ sí Awka ní ìpínlẹ̀ Anambra fún ẹ̀sùn pé ó ṣe ìkọlù àti ìdúnkokò mọ́ ẹ̀mí ẹ̀gbọ́n rẹ̀, Dókítà Chinwike Òkè Nwosu. Nwosu tó ń gbé ní nọ́mbà 3 Nwosu Lane ní abúlé Àgbànà ní ìjọba ìbílẹ̀ Awka South ní ìpínlẹ̀ Anambra ni wọ́n wọ́ lọ iwájú onídàájọ́ EC Chukwu. Lẹ́yìn gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn án, Nwosu ní òun kò jẹ̀bi àwọn ẹ̀sùn náà, tí onídàájọ́ Chukwu sì ní kí wọ́n gba onídùúró rẹ̀. Ó wá sún ìgbẹ́jọ́ rẹ̀ síwájú. Àwọn méjì ti rí ẹ̀wọ̀n ọdún 10 he látàrí pé wọ́n rí ohun ìjà ní ìkáwọ́ wọn lọ́nà tí kò bá òfin mu. Ilé-ẹjọ́ gíga tó kalẹ̀ sí Kwale níjọba ìbílẹ̀ Ndokwa West ní ìpínlẹ̀ Delta ti sọ àwọn ọkùnrin méjì kan sí ẹ̀wọ̀n ọdún 10 fún ẹ̀sùn pé wọ́n ní àwọn ohun ìjà ní ìkáwọ́. Ilé-ẹjọ́ náà lábẹ́ onídàájọ́ OF Enemo ló sọ wọ́n sẹ́wọ̀n nítorí wọ́n bá ìbọn lọ́wọ́ wọn. Àwọn olùjẹ́jọ́ náà, Ọ̀gbẹ́ni Joshua Anamali, ẹni ọdún 25, àti Ọ̀gbẹ́ni Nelson Adol, ẹni 30 ọdún, ni wọ́n ti wà ní àtìmọ́lé tó wà ní Kwale. Adájọ́ náà tó yiri ẹjọ́ náà wò fínífíní rí i pé wọ́n jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, tí ó sì sọ wọ́n sí ẹ̀wọ̀n ọdún 10 ẹnìkọ̀ọ̀kan. Ọwọ́ ti tẹ tẹ̀wọ̀ndé kan pẹ̀lú àwọn méjì mìíràn lórí ìṣekúpani tó wáyé ní ìpínlẹ̀ Èkìtì. Kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Adéníran Akínwálé, ti ní tẹ̀wọ̀ndé kan Ọmọwáyé Ayọ̀délé àti àwọn afurasí méjì mìíràn, Òjó Tèmítáyọ̀ àti Búsàrí Lukman, ti ṣe àpatẹnujẹ́wọ́ ipa wọn lórí ìpànìyàn àti ìjínigbé àti ìkọlù èyí tí wọ́n ṣe sí oní ẹ̀rọ POS kan ní ìlú Adó-Èkìtì Tí ó jẹ́ olú ìlú ìpínlẹ̀ náà. Akínwálé nínú ọ̀rọ̀ rẹ̀ tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá Sunday Abutu gbẹnusọ fún ní ọjọ́ Àìkú Sunday pé àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta ti sọ bí wọ́n ṣe gbẹ̀mí obìnrin kan, Àìná Adéyẹmí, tí wọ́n jà lólè kí wọ́n tó gbẹ̀mí rẹ̀ nínú ọgbà Federal Polytechnic Satellite Campus, Adó-Èkìtì. Kò ní jù báyìí lọ lórí ìròyìn Káyégbọ́ fún ti tòní. Orúkọ mi lẹ́ẹ̀kan sí òun ni Olúwafúnmiláyọ̀ Adéṣèwá láti ìkànnì Jígí Alára. Káfíńrí pàdé.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.